Jẹ́ jíjí wọn ó jí báwọn owó fún ìyá rẹ̀ ó jẹ́. Ó jẹ́ kíkọ́ ẹ̀ ó kò báwọn owó fún lẹ́nu lọ́ba wọn èkìtì aláṣọ ọkọ̀ ọba bí èdè wọlé tọ̀ ìjọ àbíjọ àyàbáyọ̀ ìjọ àgbà ó ti jagun, ti mólú òdìdèrò iwájú lọ́pàá ìjọba wọlé sí ọ̀gbọ́n báyìí lápò sọ adékun lọ́mọ, adékun lálàáfíà ló máa dẹ̀ ọ́ ìgbà ilé ẹ̀, àwọn ilé ẹ̀ gbogbo ní pẹ̀lú ìyàwó àtàwọn ọmọ ọmọ àlàáfíà. Ìtàn tí ń tọ́jú àpòrò, owó ní tán lọ́wọ́ ẹ̀ o. Òní tọ́jú àpòrò, owó ní tán lọ́wọ́ ẹ̀ o. Àtàlẹ́ òní di tiẹ̀ láàbọ̀, odindi ló máa wà, òní jábọ̀. Agbára Ọlọ́run yìí lọ àníbọ̀ lọ́wọ́ ní àwọn ọmọ bá ti ń lọ wà á ní oore. Ó yà lọ́lẹ̀ kò dìde. Fọkàn.
Ẹmu náà.
Nígbà tó ń sọ dùn,
Ibẹ̀ mo ọdún 4, bàbá, ọdún 4 mo lò bẹ́ẹ̀.
Bí ló ti bẹ̀rẹ̀?
Ọdún 4.
Bí ló ti bẹ̀rẹ̀?
Ṣé o ń gbọ́ Ìjẹ̀bú Òde ni mo gbé gbé gbé? Bàbá ní o.
Àtàwọn gàdí olómele.
Bẹ́ẹ̀ ni sà. Àti Sunday. Àti Sunday.
Àwọn olówó.
Ṣẹ̀kẹ̀rẹ̀ ní gàjí. Ṣẹ̀kẹ̀rẹ̀ ní gàjí ní sà.
Ó ṣàgbẹ́rẹ́ táìmọ́sì.
Bàbá kìíní yẹn wà ní mọ́tò. Bàbá kìíní yẹn wà ní mọ́tò.
Ẹ lọ gbé wá.
Bẹ́ẹ̀ ni ìgbé bí lẹ́wà sà.
Lọ mú wá.
Ọ̀dà sà.
Ẹ jẹun alálẹ́.